Ah, ológun dúdú dúdú. Ah, Nàìjíríà, ọmọ Yorùbá, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí, àṣírí ológun dúdú ti tú. Ẹ̀rí kí mo sọ láìpẹ́ tí mo sọ̀rọ̀ nípa arákùnrin ológun dúdú alábòsí yìí, ọ̀tá Ọlọ́run yìí. Mo láṣìírí ẹ̀ máa àṣírí ológun dúdú ti tú o. Wà alẹ́kùn sàlá Ọpẹ́yẹmí Abdulrasaq, ẹ máa bá mi sí àpúrógámù ẹjọ́ torí tọ́lọ́hún. Ìṣẹ́jú tí mo ní òtó nǹkan. Àṣírí ológun dúdú ti tú. Àṣírí ológun dúdú ti tú. Mo sọ fún yín náà lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, mo ní bárakùnrin wèrè òpònú ìṣe máa ń jáde tí ọmọ yàkàyàkà àwọn lọ́balọ́ba rèé. Àṣírí ẹ̀ ti tú lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Ológun dúdú, àṣírí ẹ̀ ti tú. Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí, àṣírí ológun dúdú ti tú o. Ah, gbogbo yìí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa fitimáìsì Àgbàlá Gabriel, ẹ alátìbọ̀tán dáadáa. Inshallah Rahman, ẹ aláti tẹ́ ẹ bá pín igba lọ́nà igba, Olódùmarè alágbára ọmọ fi ń ṣẹ̀sìn ni. Ológun dúdú ti tásìrí ara rẹ̀. Alhamdulilayi. Ìyálájẹ́, ìyálájẹ́, ìnira ò ní jẹ́ tiẹ̀ láéláé lórí ọmọ, lórí ayé ẹ, lórí iṣẹ́ ò ní kan tí ọ̀dà. Ìyálájẹ́, ààbò Ọlọ́run máa bá ń dájú lórí yín. Àṣírí ológun dúdú ti tú. Ẹ máa bá mi like, ẹ máa share. Wò ó, ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ìwọlá ìjófin méjì ti ń lọ lórí ẹ. Olórí burúkú tó ló pè ọ́, tó lọ ID number tó fi bóde, tó ń sọ pé wọ́n ni wọ́n ń tu àwọn fámìlì bàbá Suebebe, ó ní wọ́n ni wọ́n ń tu àwọn ọmọ, ó bóde ọ̀fà kalẹ̀. Ẹ̀yin olórí burúkú amóhùnsùn ní ìṣe yìí. Ṣé wọ́n pẹ́ Yẹmí Abdulrasaq? Ìyálájẹ́ ti pé ológun dúdú, kò mọ̀ pé láìfù ní ìyálájẹ́ wà. Fẹ́mi tó jí àkọ́bí bàbá Suebebe, ó ti sọ̀rọ̀ pé kò sẹ́nì kankan tó rán ológun dúdú ń sẹ́. Àwọn ọ̀dẹ̀ complain lórí ètò ìgbésí ayé bàbá àwọn. Àwọn ọ̀dẹ̀ béèrè dúkìá kankan torí àwọn ọmọ yìí pé bàbá àwọn ló nílé, ibẹ̀ ni wọ́n dẹ̀ ṣe bàbá àwọn sí. Ológun dúdú, ìwọ nu Ọlọ́run. Kí lè fẹ́ gbẹ̀ látara pẹ̀ ní ayé Àgbàlá Gabriel la àti ẹ̀ máa wèrè ológun dúdú yìí gan, bí mùsùlùmí ni, bí Kìrìsìtẹ́nì ni, bóníṣẹ̀ṣẹ̀ ni, àmọ́. Asúlù mùsùlùmọ́t yàmẹ̀lì kìyàmẹ̀t. Gbogbo orí ẹ̀dá tó bá jí alábòsí, inú òkùnkùn ni wọ́n máa lò látàyé dọ́run. Ológun dúdú, àfìgbà tó kọ rẹ rù ọ́. Ológun dúdú, ọlọ́pọlọ dúdú, onírìn ẹsẹ̀ dúdú, oníwà dúdú, ọlọ́rọ̀ dúdú, ẹni tí jẹ́jẹ́ dúdú, aṣọ dúdú ló ń wọ̀, fìlà dúdú ló ń dé, bàtà dúdú ló ń wọ̀. Ìyálájẹ ti pe ológun dúdú lálẹ́ yìí, kò mọ̀ pé lẹ́ẹ̀fì ni ìyálájẹ wà. Ìyálájẹ bí ológun dúdú lóore. Ah, Alábòsí ọmọ ní láti bọ̀ tán dáadáa o. Wọ́n bi Ológun Dúdú lóore pé ta ló gbéṣẹ́ fún un. Ológun Dúdú sọ fún Ìyálájẹ́ pé ẹnìkan ló pè wọn àmọ́ ń tàn ID number. Ẹ máa wo láìfù tí òpònú àgbàlagbà iṣẹ́ o, tí ń pòun lòun pẹ́ẹ́tì àwọn ọmọ bàbá Suebebe. Àṣírí Ológun Dúdú ti tú o. Ó lòun lòun pẹ́ẹ́tì àwọn ọmọ bàbá Suebebe. Fẹ́mi tó jí àkọ́bí bàbá Suebebe, ó láwọn ọmọ sí kankan, ó dẹ̀ kọ̀nẹ́ẹ̀tì gbogbo àwọn yòókù ẹ̀ tí ẹjọ́ ń jí ọmọ Suebebe. Wọ́n láwọn ọmọ ẹni tí ijó Ológun Dúdú lè bèrè lẹ́pọ̀ àwọn ọ̀rẹ́ ń sẹ́. Ẹ wẹ̀dá, ẹ wọ́n ọmọ ànẹ́bí Ádámọ̀, ẹ wọ ayé àyà, ẹ wọ ayé àwọn aláwọ̀ dúdú, ẹ wọ ayé Nàìjíríà, ẹ wọ ètò ìgbésí ayé ilẹ̀ Yorùbá. Àgbàlá Ológun Dúdú yìí, you are be there or arrest, a máa gbé ẹ. Ẹni tó ló pè ọ́ tó fi ID number pè ẹ́, wà á present ẹ̀ jáde. Ẹni tó sọ fún ọ pé Àgbàlá Gabriel gba 21 million, wà á present ẹ̀ jáde. Abisade Joshua, àṣírí ẹ̀ ti tú. Ètò ọgbọ́ tó fi ń bi, tó fi ní gbogbo ayé ọgbà ọlámọ̀ràn, tó ń béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel pé inú Àgbàlá àti bàbá Suebebe ta ló nílé, ilé tó mọ̀ pé ibẹ̀ ni wọ́n ṣe Suebebe sí. Ológun Dúdú ò lè láti bọ̀ tán dáadáa. Nígbà tó ti ń yanu ẹ tó kọ́ kó tó ń bú àwọn lọ́balọ́ba, mo ti mọ̀ pé àtibọ̀tán rí ò lè dáa wàláì, torí pé àwọn mẹ́ta lèèyàn gbọ́dọ̀ rí fín, àwọn mẹ́ta lèèyàn gbọ́dọ̀ yájú sí. Àwọn orí adé, gbogbo ọ̀rẹ́ ẹ̀dá, ìbáàjẹ́ àfà, ìbáàjẹ́ pásítọ̀, ìbáàjẹ́ olówó, ìbáàjẹ́ ọlọ́lá, tí bá ti ń rí orí adé fín, àtibọ̀tán rí ò lè dáa. Ẹ jẹ́ sọ reality fún yín. Gbogbo ẹni tí bá ti ń yàkàyàkà ọba aládé, ọbẹ̀ bọba aládé sọ̀rọ̀ ọ̀fà pẹ̀lẹ́kù, àtibọ̀tán rí ò lè dáa. Wà ó lò lámúrí mi kùn. Ẹni tí bá ti ń fi ìgbésí ayé tiẹ̀ tí useless àwọn ìjọba, àtibọ̀tán rí ò lè dáa. Ìkẹta, gbogbo ẹni tí bá ti ń fojú downgrade àwọn ẹni Ọlọ́run, ìmọ̀ àfà ọ̀ pásítọ̀, àtibọ̀tán rí ò lè dáa. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ìlarakùnrin Ológun Dúdú ìmọ̀ ń ṣe. You see yourself. Fúnra ara rẹ náà lọ tàṣírí ara ẹ. Ológun Dúdú, ó ti padà jẹ́ káyọ́ ọmọ pé alátẹnujẹ ni ọ́, ó jẹkújẹ ni ọ́, àrèbípa ni ọ́, aláìnílàákàyè ni ọ́, òpònú ni ọ́, dìdìrìn ni ọ́, ẹ̀gọ́ ni ọ́, òbílẹ̀jẹ́ ni ọ́, abínú ẹni ni ọ́. Wàlẹ́kùsà Wùmí Adéníyì, àṣírí Ológun Dúdú ti tú o. Ìyálájẹ ti pè é, kò mọ̀ pé láìpù ní Ìyálájẹ wà. Àwọn ọmọ bàbá Suebebe wọ́n ti ṣe mítìn, wọ́n dẹ̀ láwọn ọ̀rẹ́ ẹnì kankan. Wọ́n ní ètò pa bàbá àwọn àtàgbàlá Gabriel pọ̀, kò sí ètò mú wàhálà dání bẹ́ẹ̀, kò dẹ̀ sí àṣẹkù owó kankan tó dàrú láàrin àwọn àtàgbàlá Gabriel táwọn ọmọ béèrè. Ilé tí Àgbàlá Gabriel lè kọ́ fún bàbá àwọn kò dàrú débi káwọn ọmọ béèrè. Ẹ̀gbọ́n tó lógun dúdú wí ni Ológun Dúdú ní ẹni tó pè wọ́n ID nọ́mbà, ó lóun ọmọ ń tọ̀hún àti bọ̀tà alábòsí àdá.
Wàlá yasidu sọ́ọ̀lìmínà illa asara. Alábòsí ò ní láti bọ̀ tán dáadáa kankan. Òfo àti òfò ni ó gbẹ̀yìn alábòsí. Òfo àti òfò ni ó gbẹ̀yìn àti bọ̀tán alábòsí. Ológun dúdú, àfìgbà tó kọ́ tí ò dálẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ológun dúdú, ó dẹ̀ tún fi ìtàn búlẹ̀ fún àwọn ọmọ ẹ̀ kú ètò tí ń fi lẹ̀ tẹ́lẹ̀. Ó dẹ̀ járáǹkì àwọn ọmọ rẹ̀, ológun dúdú, látara inú ni bí ni. Àáfàá ni mí tí mo fọwọ́ gbá ẹran tí ì ṣẹ́gun, mùsùlùmí ni mí, àmọ́ ọ̀rọ̀ Àgbàlá Gabriel kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àánú ni. Alábòsí ò ní jèrè ẹ̀fún àti bọ̀tán gbogbo ẹ̀yẹ alábòsí ò ní dáa, ẹ̀ rà rẹ̀ kẹ́ ayé yín ni. Kì í ṣe pé o ìwọ tẹ́ ẹ bá ti ń salábòsí kò nídìí kó jẹ́nu ọmọ bí o, ẹni ọba jẹ́ alábòsí kó bínú parẹ́ o. Try to kill yourself on behalf of yourself. Kill yourself on behalf of yourself if you alábòsí. Ológun dúdú, ìwọ wá ní ìjọ Monday yẹn pẹ̀lú ògo tọlọ́hun, lẹ́tà ọ̀rọ̀ lọ gbà kó tó dijọ́ Monday. Ọwọ́ á ní tó bá dijọ́ Monday, òun àjọṣe wọn ṣàtúnṣe. Àtúnṣe kí ló fẹ́ ṣe? Ọkọ rẹ ti bàjẹ́, ọkọ àwọn ọmọ rẹ ti bàjẹ́, ọjọ́ ọ̀la rẹ ti dàrú. Even let me tell you that Ọlọ́run gẹ́gẹ́ bínú sí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ológun dúdú, Olódùmarè alágbára gẹ́gẹ́ bínú sí ẹ. Kí ló ń fi tìmẹ́sì ayé Àgbàlá Gabriel sí? Àwa mùsùlùmí ti wà tipẹ́, Kìrìsìtẹ́nì ti wà tipẹ́. Ètò Ọlọ́run arákùnrin kò tí ì sẹ́ni tọ́lọ́run ní tó tó bẹ́yẹn. Anybody náà ń ṣàánú. Àwọn èèyàn tí wọ́n ń ṣàánú bẹ́nu mùsùlùmí, àwọn èèyàn tí wọ́n ń ṣàánú bẹ́nu Kìrìsìtẹ́nì, ọ̀tọ̀ lórí ní tàgbàlá Gabriel ẹgbàfọ́ lọ́hùn. Gabriel Amusan ọ̀tọ̀ lórí lọ́rọ̀ ẹ̀. Àṣírí ológun dúdú ti tú o. Ológun dúdú, ó ń kọ ọsẹ rẹ lẹ o. Ológun dúdú o, Ọlọ́run ń kọ ọsẹ rẹ lẹ o. Àwọn màláíkà méjèèjì wọ́n ń kọ ọsẹ rẹ lẹ o. Wọ́n ń kọ ọsẹ rẹ lẹ o. Ológun dúdú, wọ́n ń kọ ọsẹ rẹ lẹ o. Àwọn màláíkà méjèèjì wọ́n ń kọ ọsẹ rẹ lẹ o. Ológun dúdú, wọ́n ń kọ ọsẹ rẹ lẹ o. Oníbàjẹ́ òbílẹ̀jẹ́ yẹn, abanilókọjẹ́, wọ́n ń kọ ọsẹ rẹ lẹ o. Àwọn màláíkà méjèèjì wọ́n ń kọ ọsẹ rẹ lẹ o. Ológun dúdú, mo jẹ́rìí ẹ pé ọ gbọ́dọ̀ jẹ́ tó Monday tó wà bóde láti tọrọ àforíjì. Èmi ọ̀sọ̀ kóòtù ló ti ro, wọ́n máa sáfù ẹ níwèé. Ẹ̀yin àfibí sólóore yìí, gbogbo ẹ̀dá tó lámì àánú ẹ̀dá ń jẹ́rù ọmọ bẹ́ẹ̀ anybody. Gbogbo àwọn tí wọ́n bá pìtì kọ̀ǹdíṣàn mẹ̀kúnnù, ẹ̀dá ń jẹ́rù ọmọ bẹ́ẹ̀ anybody. Ẹ̀ ṣe ẹ̀ tún ní jẹ́ni tí ó ṣe ó ṣe. Gbogbo irú àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ tí wọn ò ṣe tí wọ́n jẹ́ni tí ó ṣe ó ṣe, ìṣẹ̀dá àwọn tí wọn ò níyẹn máa ní í lára. Sóòótọ́ ọ̀rọ̀ àmọ́ pé èèyàn mọ́sọ̀ òun ni. Àbòsí ò lérè.
Kò sọ̀rọ̀ bí ìyẹn mọ́. Fọlọ́nsọ Musa, kò sọ̀rọ̀ bí ìyẹn mọ́. Àtọ̀hún àtàwọn yẹn ti jọ lulẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ ti gbọ́? Ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ti ló ti di part cent. Nígbà tí wọ́n rí pé yẹn ti lọ náà ni ẹ fẹ́ gbé ọ̀rọ̀ bàbá Suebebe. Àṣírí ológun dúdú sì ti tú. Àwọn ọmọ Suebebe wọ́n láwọn ọ̀bẹ ní kankan ṣe mítìn. Wọ́n ní ilé tàgbàlá Gabriel sì kọ́ bàbá àwọn kò dàrú. Àgbà náà sọ pé ṣe bàbá àwọn ló ní. Wọn ọ̀dẹ̀ náwó kankan kù débi páwọn ń béèrè owó. Ológun dúdú lọpọlọ rẹ̀ ti dúdú. Lọ́jọ́rò ẹnu rẹ̀ ò dúdú, ìrìn ẹsẹ̀ rẹ̀ dúdú, lọ́jọ́wà rẹ̀ ò dúdú, ìṣe rẹ̀ dúdú, oúnjẹ tó lógun dúdú jẹ ó dúdú, aṣọ ọrùn rẹ̀ dúdú, fìlà orí ẹ̀ dúdú, bàtà ẹsẹ̀ rẹ̀ dúdú. Ọjọ́ lọ chéǹjì ọkọ. Ológun dúdú lọ chéǹjì ọkọ. Asúlì mùsùlùmátù yawmal Qiyamah. Mo sọ fún yín pé àkàndé kìnìún Ọlọ́run làgbàlá Gabriel, kìnìún Ọlọ́run làgbàlá Gabriel. Mọ̀dẹ̀ tí wí ti pẹ́ pé àgbàdo tá a bá rọ sínú ìgò ó dàwọ̀ mọ́jú fáwọn ẹ̀dìẹ. Oyin tá a bá rọ sínú ìgò ó ti dàwọ̀ mọ́jú fáwọn eṣinṣin. Àgbàlá Gabriel àwòmọ́jú ni fún yín. Ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ́yìí. Mo sọ, mo ní mo dúró tán fún ni wàláhì tàláhì. Má uridu minkum jaza'an wàlà mi ìdẹ̀rẹ̀ tí kẹ́dà kẹ́kọ̀ọ́ kí mi lẹ́yìn kọba tó ní mi ó kí mi. Islam ò júwe àbòsí fún wa. Islam ò júwe fífi ebi sólóore fún wa. Islam ò júwe ọ̀tẹ̀ fún wa. Islam ò júwe ìkà fún wa. Gbogbo tí mo kà á lẹ̀ Islam lẹ́yìn tó bá ṣe yóò jìyà ni. Why? Kí lèmi ò ṣe sí? Ológun dúdú, ah, o ti ń wò pò ní ti pẹ́ tó tún wì tó le jù. Káwọn apádúró rẹ tó pẹ́rẹ́ lélẹ́wì. Gbogbo ẹ̀yin eléwì, ẹ lọ ìfẹ́ẹ̀tì arákùnrin kẹ́ ẹ lọ chẹ́ẹ̀kì ọpọlọ ẹ̀. Kẹlẹ́wì wá pé ẹnìkan fi ID number pé ń ó tọ̀ ní wọ́n bá ń sọ̀rọ̀ lónìí ẹ̀ sì gbẹ́ jáde gìjà bí òkété elébè kan. Sẹ́bẹ̀ náà lọ́pọlọ rẹ wá dojú dé tó ní ológun dúdú? Sẹ́bẹ̀ náà lẹ́bí wá pọ́ tó ní tó ọ̀dẹ̀ torí tọ́jẹ̀ tó mu ọ̀dẹ̀ ń bẹ ẹ̀dẹ́gbẹ́ ló kọjá tó ọ̀dẹ̀ mú fi díẹ̀ toró ò lè mọ dáadáa kọ́ ọ̀dẹ́rù rẹ dáadáa. Ìwọ náà lọ́wọ́ abóde tó wá wíwó tó wóró. Ẹnìkan ló pè ọ́, ó tọ̀ lo ID number oní sọ̀rọ̀ fún ọ. Nígbà tó bá máa fi di Monday wo kó tó di Monday, ó kò rí ó ti bàjẹ́ pátápátá tí ò ní látúnṣe. Àṣírí ológun dúdú ti tú o. Bí ṣe ń lọ là ń já sí ọgbọ́ kẹsẹ̀tì tiẹ̀ ló kùtà mọ̀ pílẹ̀ báyìí. Gbogbo yeye pátá tẹ̀rùnú àti fìtìmáìsì Àgbàlá Gabriel fúnra Olódùmarè ọba tó ránṣẹ́ ní ọ́fíìsì fún yín.